Olórí burúkú tẹ̀ ń wò yìí, orí àbúrò rẹ̀ lẹ́ ń wò lọ́wọ́ rẹ̀ yẹn o. Orí àbúrò rẹ̀, ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀, orí ẹ̀ lẹ́ ń wò lọ́wọ́ olórí burúkú yìí o. Ń wá jí a ò ní ṣe oríire torí ₦12,000, torí ₦12,000, 12,000, ó lọ wú òkú àbúrò ẹ̀, ó lọ ta orí ẹ̀ fún ẹni tó fẹ́ fi ṣoògùn owó. Ẹ bá mi share fídíò yẹn, jẹ́ kí n fún yín ní information yẹn. Ìjẹta ló ṣẹlẹ̀ ní Ebonyi State, Abakaliki to be precise. So ọwọ́ àwọn civil defence ló tẹ olórí burúkú yìí, Nwaji, 52 years old man. Kí ló ṣẹlẹ̀? Ó ní òun àti babaláwo tí tó fẹ́ lórí yẹn, àwọn ti jọ sọ̀rọ̀, ẹ ti understand? So ńgbà táwọn ṣàjọ dúnàdúrà lórí kinní yẹn, ó sọ pé ó máa fún un ní ₦12,000 last price. Ó ní last price tó ń lè ṣe kinní yẹn fún un, tó bá lè bóun wá, wípé òun máa fún un ní ₦12,000. So at the end of the day, ó nígbà tó ń sáwọ̀ tó ń wò sí, tó ń ò rí anywhere tó ń ti lè rí orí gbígbẹ. So wọ́n á rí i pé wọ́n gbẹ́ ibi ẹ̀yìnkùlé ilé ọ̀dọ̀ wọn náà sin òkú àbúrò rẹ̀ yìí sí. Àbúrò rẹ̀ yẹn kú ní last 2 years ago. Ó wá gbẹ́ ibẹ̀ yẹn, ó lọ wú òkú àbúrò rẹ̀, ó gé orí ẹ̀. Ibi tó ti gé orí ẹ̀, ojú ọ̀nà tó ti ń lọ, àwọn civil defence wà on parade because wọ́n mú àwọn kan náà mọ́, wọ́n mú àwọn olórí burúkú kan náà, bóyá bí àwọn 60 something, wọ́n mú àwọn kan náà mọ́ níbi tán ti ń parade community yẹn, local government yẹn. So ibi tán ti wá wà on parade, ibi táwọn civil defence ti wà on parade, ibẹ̀ ni wọ́n ti stop and search. So olórí burúkú yìí ti gbé orí yẹn, ó ti gbé sínú nylon. Ojú ọ̀nà làwọn yẹn ti pàdé ẹ̀. So ibo ló wá ń gbé lọ? Báwo ló ṣe jẹ́? Ibẹ̀ ló ti sọ pé ká sí oúnjẹ jẹ́ nígbà tọwọ́ lílù tẹ̀ ẹ̀, nígbà tọwọ́ kìíní yẹn dùn dáadáa. Ó sàsọ lórí burúkú yìí, sàsọ pé ká sí oúnjẹ jẹ́ ń wá jí. Ah, ayé ẹ̀ máa bàjẹ́ nítorí ₦12,000. Ó lọ́ọ́ máa mú ẹ dé ọ̀dọ̀ babaláwo tí shrine babaláwo tí tó ń gbé lọ, tó sọ pé kóun wá wá. So nígbà tó sá máa débẹ̀, ó dàbí pé bàbá yẹn ó ti jápa ń tiẹ̀, ó ti jápa. So wọn padà bá babaláwo yẹn nínú shrine yẹn. So nọ́sàṣe wá mú òun. Kí ló ṣẹlẹ̀? Báwo gangan ló ṣe jẹ́? Ibẹ̀ ló ṣàti bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò. We just have to be very careful. Ta ló mọ̀ pé òkú ọmọ ọlọ́mọ ó kú, èèyàn mọ́rùkú tó pa ọmọ yẹn sìn, ó tún jẹ́ kó kùrì, ó tún lálàáfíà, ó tún jẹ́ kó tún sinmi. Ah, Ọlọ́mọ aṣọ wa. Ẹ bá mi share fídíò yẹn, everybody ó lè bá àmọ́ bó ṣe máa wà very careful. We just have to be very careful. Nobody is trusted again. Ta lè yàn fẹ́ gbẹ́kẹ̀lé pé no, ẹni bá èèyàn mi ni? Ó ní bàbá yẹn sọ pé 12,000 ló ń sá máa san fóun last. Ó lóun jẹ́ sọ pé kó san 15,000. Ó ní bọ̀, ó takú sórí ₦12,000. Ó ní at last òun sá padà agree, bọ̀ wọ́n tí ì rí babaláwo yẹn mú sí bọ̀. Mo dẹ̀ mọ̀ pé òun náà ọwọ́ sì máa padà tẹ̀. Olórí burúkú tẹ̀ ń wé ti wà ní custody tiẹ̀, ó ti ń ká bòròbòrò. So tó bá ṣe ń lọ, màá máa fún yín ní update yẹn. Thank you very much. Ẹ bá mi share rẹ̀ gan, ẹ bá mi share rẹ̀.